Kọ́lọ́hún ó mọ̀ ṣàánú wa lórílẹ̀‐èdè yìí ni o. Ẹgbẹ́ Miyetti Allah tí í ṣe ẹgbẹ́ àwọn Fúlàní darandaran, wọ́n ti fọ́rígà o, tí wọ́n sì ti yarí mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ lórí bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn pé ńṣe ni wọ́n dẹ́yẹ sí àwọn ọmọ ẹgbẹ́ àwọn tí wọ́n sì ń tì wọ́n mọ́lé ní ọ̀nà tí kò yẹ. Ẹgbẹ́ kan tí ó jẹ́ ẹgbẹ́ àwọn Fúlàní darandaran ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí a mọ̀ sí Miyetti Allah ni wọ́n ti sọ nínú ìpàdé kan eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ Ajé pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àwọn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n tì mọ́lé ní ọ̀nà tí kò yẹ, gbogbo wọn pátápátá ni àwọn ò yọ síta o. Eléyìí ló wá mú kí ẹgbẹ́ náà kó gbé àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu 65 kan tó jẹ́ àwọn àgbààgbà amòfin jáde tí wọ́n sọ pé àwọn ni wọ́n ó ṣe iṣẹ́ náà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àwọn ni wọ́n dẹ́yẹ sí ní orílẹ̀-èdè yìí látàrí pé wọ́n jẹ́ Fúlàní darandaran tí wọ́n sì ń tì wọ́n mọ́lé lọ́nà tí ò yẹ. Wọ́n ní kódà ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ọmọ ẹgbẹ́ àwọn wà lọ́nà tí kò tọ́. Wọ́n wá ṣe ìlérí pé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àwọn pátápátá ni àwọn ó yọ síta láì jẹ́ pé ó ku ìkankan o. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n jẹ́ kó di mọ̀ pé kì í ṣe pé bóyá àwọn ń faramọ́ jàgídíjàgan àbí ìwà búburú ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹni ìyówù tọ́wọ́ bá tẹ̀ tó bá ṣe àṣemáṣe pé irú ẹni bẹ́ẹ̀ kí wọ́n fi ìyà òfin jẹ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́wọ̀n nínú àwọn èèyàn àwọn tí wọn ò ṣe ẹ̀ṣẹ̀. Ìdí tí wọ́n fi mú wọn sẹ́wọ̀n ni pé wọ́n jẹ́ darandaran àti pé wọ́n tún jẹ́ Fúlàní. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló sì ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.